Ojúde Dominion náà ni a wà tẹ́ ń wò wá kitikiti nílé iṣẹ́ móhùnmáwòrán Dominion. Àlejò wa ti wà níkàlẹ̀. Àlejò wa náà ni Ọ̀jọ̀gbọ́n Charles Àfọlábí, tí wọ́n jẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ kan tí wọ́n ń pè ní Fire Academy Nigeria, DG, Director General, Fire Academy Nigeria. Bàbá wa, àmàkíyẹn, káàbọ̀ sórí ètò yìí o.
Olóòtú, ẹ ṣeun pọ̀.
Inú wa dùn tí a pè yín tí ẹ jẹ́ wa.
Ẹ ṣe pọ̀.
Ẹ ṣeun. Ẹ gbọ́mọgbọ́mọ ọ̀rọ̀ iná tó ń ṣẹlẹ̀ káàkiri káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí ẹ̀ la fi pè yín wá sórí ètò lónìí. Àsìkò òjò la wà yìí, àìsábà gbúrò iná púpọ̀ lásìkò òjò yìí. Kí ló fà á tí ìjàmbá iná ṣe pọ̀ lọ́dún yìí báyìí lásìkò òjò?
Olóòtú, ẹ ṣeun. Tá a bá wò lọ títí time tá a wà yìí, à ń pè kan ní climate change. Ojú ọjọ́ ó ti Ó ti padà ju tẹ́lẹ̀ lọ.
Àyípadà.
Bóyá òjò ni o, bóyá ẹ̀rùn ni o, nǹkan gbogbo máa ń ṣẹlẹ̀. So a gbọ́dọ̀ ṣe àkíyèsí climate change.
Kí wá ní àwọn nǹkan tó máa ń ṣokùnfà ìjàmbá iná? Ní ọ̀pọ̀lọpọ̀ gbà, a máa ń rí i wípé bóyá NEPA ṣàìdédé múná dé, wọn ò paná àbí wọn tiẹ̀ sọ pé yálà á ti pa lára ògiri gan, tí náà bá pọ̀, ó sì lè mú kí iná kó ṣẹ́yọ, tàbí pé à ń lo afẹ́fẹ́ gáàsì láti fi dáná tí iná yìí tó ṣe bẹ́ẹ̀ tó ṣẹ́yọ. Kí ló máa ń sábà ń fà á ní ọ̀pọ̀lọpọ̀ gbà?
Olóòtú, ẹ ṣeun. Àìbìkítà ó máa ń fa iná, that is negligence. Ó máa ń fa iná. A gbọ́dọ̀ ní ẹ̀kọ́ nípa ọ̀rọ̀ iná.
Ẹ̀kọ́.
Ẹ̀hún, nípa ọ̀rọ̀ iná. So ẹ̀kọ́ yẹn kò tó. So kò sí ìgbà kan tí iná ò tí a ní máa ṣẹlẹ̀ no, because ẹ̀kọ́ yẹn kò tó.
Lè ṣẹlẹ̀.
Bá a ṣe máa ń kẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ omi, flood, a ṣe bẹ́ẹ̀ lórí iná. So ìjọba àtàwọn náà, a gbọ́dọ̀ fi léyìí ṣe àríṣe.
Bá a bá wá fẹ́ kẹ́kọ̀ọ́, torí pé a ṣàkíyèsí, ẹ mẹ́nubà pé àìbìkítà ní sábà máa fa ìjàmbá iná, bá a bá fẹ́ kẹ́kọ̀ọ́, ń bọ́ àti kọ́?
Olóòtú, ẹ máa ṣeun o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Fire Academy Nigeria ó ti wáyé. Ó wáyé ní ọdún bíi 2015 sí Nàìjíríà yìí, and then ògo ni fún Jésù, ògo ni fún Ọlọ́run pé professor kan wà ní Cairo, nígbà tó ṣe research, ó rí i pé Fire Academy Nigeria òun ni number one in Africa dágbé kalẹ̀ síbi.
Kí wá ní nǹkan tí ẹ̀ ń kọ́ wọn? Ọdún mélòó ni wọ́n fi kọ́? Ètò ẹ̀kọ́ wo ló wà ń bẹ̀? Àti pé
Àwọn wo ni ó kọ́?
A dúpẹ́ olóòtú, oṣù 6 ni. Ìrìn àjò tá a ti ṣe ó ti pọ̀ díẹ̀. A ti ní àṣepọ̀ pẹ̀lú Fire Services of Oyo State, a dẹ̀ ti ní pẹ̀lú Federal Service láti ṣe ìdánilẹ́kọ̀ọ́. Àwa pín sí méjì because àwọn ló ní gbogbo nǹkan tá à ń lò, instrument, ìyẹn Federal Fire Service àti Ọ̀yọ́ Fire Services. So àwa máa ń kọ́ nípa theory, then practical aspect, àwọn ló Ló ń ṣe.
ló ń ṣe.
Ẹ ní àjọṣepọ̀ wà láàrin ẹ̀yin àti àwọn.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Béèyàn bá ti wá lò bí oṣù 6 ní ó tó padà lọ sí ọ̀dọ̀ tiwọn ni, àbí láàrin oṣù 6 yẹn ni ó lọ ṣe Practical.
Láàrin oṣù mẹ́fà. Láàrin oṣù 6 yẹn ni.
Yóò lọ ṣe practical.
Because kò sí ọmọ kan tó máa jáde tó gba ọ̀dọ̀ wa kọjá láti pé ó ṣe practical lọ́dọ̀ àwọn Fire service, because a fẹ́ kí àwọn tá a bá kọ́ kó lọ síta láláì mọ nǹkan tó wọ́n ń ṣe.
Fire service.
So that's why tá a fi tọwọ́ bọ̀ òwe pẹ̀lú àwọn.
Irú àwọn akẹ́kọ̀ọ́ wo lẹ wá máa ń gbà ní ilé ẹ̀kọ́ yìí?
Ó ti bẹ̀rẹ̀ láti bírú bóyá OND ni, NCE ni, HND ni, BSc ni là ń gbà. Ó lè jẹ́ ọkùnrin, ó lè jẹ́ obìnrin.
Èèyàn gbọ́dọ̀ lè kọ́ kó lè kà.
Ah, bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ wá lérò wípé èèyàn gbọ́dọ̀ lè kọ́ kó lè kà? Ọ̀rọ̀ náà mà ẹ, olórin kan sọ pé ọpẹ́lọpẹ́ òyìnbó onílé kejì tó ń kígbe fá fà á fàyà fàyà kí panápaná tó dé. Ẹ iná ò mọ̀ bóyá èèyàn kàwé àbí ò kàwé o. Ṣé ẹ lérò wípé tolórí tẹlẹ́mù, tara alé tara oko ló yẹ kó mọ̀ nípa rẹ̀?
Olóòtú, ẹ máa gbà mí láàyè láti sọ Gẹ̀ẹ́sì díẹ̀.
Kò sí wàhálà, á bá yín tú.
àti Yorùbá díẹ̀.
Á tiẹ̀ tú.
Fire, ọ̀rọ̀ iná is a joint responsibility Àṣepọ̀ wa ni. Àti ibi iṣẹ́ ni o, àti ilé ni o, àti ṣọ́ọ̀ṣì ni o, àti School ni o, àti ṣọ́ọ̀bù ni, gbogbo wa ni, because bí iná ṣe jẹ́ ọ̀rẹ́ wa tó, bẹ́ẹ̀ ni ọ̀tá ló jẹ́.
àti ṣọ́ọ̀bù.
So a gbọ́dọ̀ fìmọ̀ ṣe kan láti combat Iná.
iná.
So, báwo ni ẹ̀kọ́ yìí yóò ṣe wá dé ọ̀dọ̀ àwọn ìyá tí wọ́n ń tajà, tí wọ́n ní ṣọ́ọ̀bù, àwọn tó ń ṣiṣẹ́ ńlé epo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Torí ìjàmbá iná, Ọlọ́run má mà jẹ́ àríjà náà, Ọlọ́run má jẹ́ àríjà náà o.
Àmín o.
Ṣé ẹ lérò wípé gbogbo wa pátápátá la nílò ìmọ̀ nípa ọ̀rọ̀ onínàdé?
ló yẹ á kọ́.
Yes, ìmọ̀ kan ti dìde. A fẹ́ ní nǹkan tó ń pè ní volunteers. Fire Academy ti dìde láti kọ́ ẹ, láti gbé àwọn ẹ̀kọ́ dìde lórí àwọn volunteers. Àwọn tá a bá a máa tó ní ìfẹ́ sórí iná, a máa train wọn, a máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ àti Fire Service Ọ̀yọ́ State as that no wọ́n á pọ̀. Adé wọn, àwọn ló máa lọ káàkiri iléeṣẹ́ ni o, church ni o, school ni o, àwọn ló máa lọ. Wọ́n wá dàbí backup fún àwọn iṣẹ́ ìjọba.
Ẹ yá ọjà wò á rí i wípé àwọn iléeṣẹ́, oríṣiríṣi ìjàmbá náà ló ń ṣẹlẹ̀. Àti ẹ̀gbọ́n àwọn iléeṣẹ́ rédíò bíi méjì mẹ́ta nípínlẹ̀ Ọ̀yọ́ tí ìjàmbá náà ti ṣẹlẹ̀. Ṣé àǹfààní ò sí fún bí iléeṣẹ́ wa yìí nísìnyí ká mú òṣìṣẹ́ wa bíi méjì mẹ́ta kan kó wá kọ́ nípa iná, bá a ṣe paná?
Yes, olóòtú, ìjọba ti ń gbé ìgbésẹ̀ kan tó dáa. Láìpẹ́ láì jìnnà, wọ́n fẹ́ kí gbogbo iléeṣẹ́ kó máa gba òṣìṣẹ́ fire prevention officers. Wọ́n á dàbí bí iléeṣẹ́ ti tóbi sí, èmi á gba méjì, mẹ́wàá, mẹ́ta. Àwọn ìgbà ló máa ṣe ìtọ́jú lámójútó bí iná ṣe ń ṣe.
Torí mo fẹ́ béèrè lẹ́ẹ̀kan náà pé àwọn tẹ́ ẹ wá ń kọ́ jáde lọ́dọ̀ yín, pé ń bo làwọn ti ń ṣiṣẹ́? Irú àwọn tó ti kẹ́kọ̀ọ́ jáde lọ́dọ̀ yín yìí, ìjọba lè gbà wọ́n láti fi sáwọn iléeṣẹ́ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bẹ́ ṣe sọ, àbí?
Olóòtú, bẹ́ẹ̀ ni, bó ṣe rí nìyẹn.
Ẹ wá já wò bàbá, nínú ilé ìjàmbá iná máa ń ṣẹlẹ̀. Ìmọ̀ràn ó lẹ́ẹ̀fà àwọn ìyá tí ń dáná?
Olóòtú, ọmọ lẹ́ẹ̀kan, ìmọ̀ kò tó, àfọwọ́fà kò tó. Bẹ́ẹ̀rù àwọn ìyá tó ń dáná ní kitchen yẹn, wọ́n gbọ́dọ̀ mọ̀ nípa iná, especially gas là wá ń lò jù sí i.
Bẹ́ẹ̀ni.
Then, oríṣi gas yẹn ó dẹ̀ pé méjì, ìkan kékeré, ìkan ńlá. Ètò ìjà kékeré yẹn, inú àárín kitchen wọ́n ti máa ń lò jù.
Bẹ́ẹ̀ni, inú ilé láti.
Tó bá dẹ̀ ti tóbi jù, ẹ jẹ́ kó wà ń ta. Wọ́n á wá run ní pipe láti ìta yẹn wọlé sínú ilé.
Wọnú kitchen.
So ó máa ń jẹ́ nǹkan tó dáa ká mọ̀ ńlá yẹn, a gbọ́dọ̀ gbé sí Inú kitchen.
sínú ilé.
Ìbéèrè tí mo fẹ́ béèrè, torí èmi ò lè ṣe kí n mọ́ wà nínú kíṣìn, ni pé bí tinú làwọn bá ti wà ń ta òun, ṣó túmọ̀ sí pé ó lè mú ẹ̀dínkù ìjàmbá náà ò lè ṣẹ́yọ látara ohun tá a ti ń dáná? Torí pé ní ọ̀pọ̀ ìgbà tí ìjàmbá bá ṣẹ́yọ, ìdí èyí tó wà ń ta lèyìn ó ti lọ control rẹ̀, kéèyàn wá tó débẹ̀, ṣé kò lè ti pọ̀? Àbí kí ni ìdí tó fi jẹ́ wípé ó gbúdọ̀ wà níta? Mi ò mọ̀ bóyá ìbéèrè mi bóyá ó yé yín.
Ibi ọ̀nà méjì ló dá sí. Ó ṣe control
nídìí tinú ilé.
níbi tó ti ń tàn dáadáa. Ó lè ṣe control láti ìta. But tó bá ṣe gbára bẹ́ẹ̀ yẹn, ẹ má pariwo. Ṣé ẹ rí ẹ, wọ́n ń pè ní panic. Sábẹ́ bá gbàgbọ́ kí ni ó máa ń dákú ọ̀rọ̀ iná.
Iná ò fáriwo.
Bẹ́ẹ̀ ni, bá a ṣe pa iná yẹn Ní ká rò.
iná ní ká rò.
Kò tí pé gbàgbọ́ kí ni bá a ṣe pa yẹn ní ká rò.
Ẹ ṣeun bàbá. Ẹ dákun, mo fọwọ́ àtọmọdé lẹ́nu. Wọ́n ń gbé àwòrán kan jáde, wọ́n ń pè ní fire extinguisher. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ kíní òun lò, àti pé mo kà á pé kíní gan a máa expire. Ẹ jẹ́ n fọ́ léèbò. Àwọn èèyàn mọ̀ mọ̀, àwọn èèyàn kan máa ń gbé sílẹ̀ níbi iṣẹ́, níbi ilé ni wọn ò mọ lílo ẹ̀.
Tọ́jú ó sì ti lọ lórí ẹ̀.
Olóòtú, eléyìí ti ṣe jàǹbá tó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Fire extinguisher, a gbọ́dọ̀ mọ bá a ṣe ń lò ó. Ó dẹ̀ ní, ó ní expiry date. Tá a bá rà á, a gbọ́dọ̀ béèrè níbi tá a ti rà á pé kí ni ìgbà wo ni kí ni tó ṣe dé. Then wọ́n á sọ fún wa. But ọ̀pọ̀lọpọ̀ a kàn rà á, a gbé lọ, a gbé lọ, a gbé lọ sílé. Ọ̀pọ̀lọpọ̀ a rà á, a gbé sínú mọ́tò, àwọ̀ ara ẹ̀, àmọ́ bóyá expire kò expire. Ẹjọ́ ọ̀pọ̀lọpọ̀ ló rà á tí ò máa lò.
Bàbá, mo rí lára àwòrán sí, wọ́n kọ ìkan, wọ́n kọ wet sí, wọ́n kọ powder sí. Ìyàtọ̀ wo ní ń bẹ láàrin méjèèjì?
Olóòtú, fire extinguisher ó pé ọ̀nà méjì, mẹ́ta, mẹ́rin bẹ́ẹ̀ yẹn. Àwọn kan wọ́n wà fún pé wọ́n lò fún nǹkan tó bá jẹ́ pé liquid.
Ẹ̀hẹ́n.
Àwọn kan Ẹ̀hẹ́n, àwọn kan ló rò pé bóyá nǹkan tó jẹ́ pé dry, bí irú àwọn igi, bí irú àwọn ìwé, pé irú extinguisher tó máa fi pa irú àwọn ìwé kò nǹkan ló máa fi pa.
Ká pé liquid ló faná. Ó yàtọ̀.
Tó gbogbo yẹn la gbọ́dọ̀ mọ̀, but olúkúlùkù kan ṣáà gbé Akàn kò sílé ni.
Gbé fire extinguisher sílé ni.
Ẹ jẹ́ ká wá wò ó, àwọn nǹkan tá a fi ń paná yìí, ǹjẹ́ orílẹ̀-èdè wa tiẹ̀ ní nǹkan kan tó jẹ́ pé a pilẹ̀ ṣe, àbí àwọn èyí tí wọ́n ń kó wọlé náà ni a fi ń pa? Tó bá jẹ́ pé àwọn èyí tí wọ́n ń kó wọlé, yàtọ̀ sí agolo tí ẹ̀ ń rí tí wọ́n fi hàn wá yìí, nǹkan míì wo la lè lò láti fi paná?
Fire extinguisher yẹn gan ni ló dàbí pé ó tọ̀nà jù. Ah, iná ò lè dé sí ká máa fi aṣọ Tàbí ẹlòmíì á lọ já ewé.
Bò ó. Iyẹ̀pẹ̀ àti Iyẹ̀pẹ̀ ńkọ́?
Iyẹ̀pẹ̀.
Ṣé iyẹ̀pẹ̀ paná ni? Omi àti ọṣẹ, iyẹ̀bu sọ́ọ̀fù sí, ó yẹ dàlú.
Olóòtú, kò rí bẹ́ẹ̀.
Omi ní ṣàǹkóró ná.
Ṣé rí Omi tó ń tá ń dàlú yẹn, kẹ́míkà wà ńbẹ̀, kì í ṣe ordinary Tó bá tí iná bá yọ gbọ̀rọ̀ báyìí, tó bá gbómi tó dà báyìí, fuel ni o.
Nínú omi.
Bàbá, téèyàn bá ń dáná, obìnrin ń dáná nínú ilé, iná ṣàdédé yọ ń bẹ cylinder, kí ni ó ṣe?
Yóò sáré lọ pọkọ rẹ̀ àbí tí ò sọkọ ńlé, ọkọ ni ó fàyàrọ.
Tí kò sì ní fire extinguisher.
Tí iná bá yọ, èèyàn gbọ́dọ̀ ní ìgboyà náà.
Ìgboyà ṣe pàtàkì.
Gbọ́dọ̀ ní ìgboyà, because tí iná bá yọ gbàrà báyìí, wà kọ́ ọ̀nà wo ọ̀nà làbáyọ.
Ìgboyà ṣe kókó.
Pa.
A kọ́ gbọ́dọ̀ ní ìgboyà. Then tí o bá lè pa wá bírú garawa tó bá jẹ́ kékeré, fire Garawa tó jẹ́ pé onírin yẹn dàbò.
Cylinder kékeré. Àbò.
Kéèyàn fi bojú.
Ó ti ba ayé iná jẹ́ nìyẹn.
Ẹ bàbá, ìjàmbá iná tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ẹ nílé ilé tó ga gogoro yẹn, ìta gbọ́ ni wípé gbogbo àwọn tó kún bẹ́ẹ̀, iná ò jó wọn, pé èéfín èéfín tí wọ́n fín símú ló kúrò pa wọ́n.
Ó mà mẹ́mìí ọ̀pọ̀lọ́. Iná. Kábíyèsí.
Bàbá, kí lẹ sọ lórí eléyìí?
Olóòtú, ẹ ṣeun. Ṣe rí èéfín yẹn ló máa kọ́ ń pààyàn ju iná lọ. Tó no smoke yẹn ló máa kọ́ pààyàn ju iná lọ. A gbọ́dọ̀ ṣọ́ra. Ṣe rí téèyàn bá fa èéfín yẹn símú, you become unconscious.
Within how many minutes?
Ah, within 5 minutes, 10 minutes, you are unconscious.
Kábíyèsí.
Kí iná tó dé.
Kí iná tó dé gan.
Ẹ ò yẹn gan ni ló burú jù.
Kábíyèsí.
Then and bí ilé ni o àti ẹlòmíì bí iṣẹ́ gbẹ̀yẹ, a gbọ́dọ̀ ní kan tó pè ní
Exit.
Exit ọ̀nà Àbáyọ.
Ọ̀nà àbáyọ.
Bí ẹ̀ṣẹ́.
Bẹ́ẹ̀ ọ̀nà exit ó gbọ́dọ̀ wà. Then gbogbo èyí tó bá wà ní ibi iṣẹ́ yẹn ló gbọ́dọ̀ mọ Exit yẹn tó náà wà.
Ibi tó wà.
Tó tí iná bá jẹ́ gbàrà báyìí, olùkúkú mọ̀ ibi tó kàn ariwo ni. But wọ́n ilé iṣẹ́ dẹ̀ ti ṣe pé escape route ni o, a gbọ́dọ̀ mọ̀ pẹ̀lú nǹkan tó happen níbi irú Èkó yẹn sí nígbà tí kíní ìṣẹ̀lẹ̀ gbàrà báyìí, A
Ọ̀nà kan ṣoṣo ló wọ̀ bẹ̀.
Ọ̀nà kan ṣo ló wọ bẹ́ẹ̀.
ti gbàgbé pé escape route gbogbo kankan báyìí kò lọ kìtì gbẹ ó ti nù because and escape route yẹn náà, tó bá ibi tó yẹ kí èèyàn mẹ́ta gbà, tí èèyàn 10 bá wà báyìí, wàhálà ni. So escape route ló tó bí one or two, three, tí èèyàn gba bí, èèyàn gba bí, but nígbà tí gbogbo wa ojú kan tí gbogbo wa
náà là ń gbà.
Mo wá máa ń ṣàkíyèsí wípé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ ńláńlá yìí tí wọ́n fi escape route sí, escape route yìí kì í ṣe gbogbo ìgbà ni wọ́n máa ń sílẹ̀. Ṣé kò yẹ kó máa sílẹ̀ ní gbogbo ìgbà, torí pé ìjàmbá onídàá ní sọ̀gbà tí ó ṣẹlẹ̀, wọ́n ṣẹ̀ mọ́ wá kọ́kọ́rọ́, ẹlòmíì ò tiẹ̀ ní mọ bí wọ́n fi kọ́kọ́rọ́ sí?
Olótú, ìdí ẹ̀ tí a fi gbọ́dọ̀ ní ìdánilẹ́kọ̀ọ́ nìyẹn. Bírú àwọn iléeṣẹ́ yẹn bá wà tí wọ́n ní fire protection officers, iṣẹ́ wọn nìyẹn. Kò wọ́n ṣiṣẹ́ mẹ́jọ lọ, but ẹlòmíì wọ́n kàn dá léṣẹ́ nìkan, ò tẹ́ bìkítà.
Bàbá, bàbá wakọ̀ lọ tí iná ṣàdédé bẹ́, kí là á ṣe? Téèyàn wakọ̀ lọ, kó kàn rí èéfín kó ṣe tú níwájú ọkọ̀.
Ẹ ṣeun pọ̀ yẹ, ó ti pọ̀ jù. Tí èèyàn bá wa mọ́tò lọ báyìí gbùrùrù, tí iná tó tayọ, ẹ park kúrò lójú títì, ẹ kọ́ park. Lẹ́tẹ̀ bá dẹ̀ park bẹ́ẹ̀ yẹn, extinguisher yẹn gbọ́dọ̀ wà lábẹ́
seat driver.
Kò kì í ṣe ẹ̀yìn boot ló yẹ wà.
Tẹ ẹ̀yìn kó tó sọ̀kalẹ̀ láti ẹ̀yìn boot kó tó débẹ̀ yẹn, iná ti nǹkan tí máa kàn jẹ́.
Kábíyèsí.
O gbọ́dọ̀ fi abẹ́
Abẹ́ seat.
Seat driver.
Ọwọ́ tó bá nà fún báyìí yẹn, wàá fi
Kì í ṣe pé yóò kọ́ sí bonnet.
Sọ́ọ́dí afẹ́ tí mo sọ fún yín, Atẹ́gùn afẹ́fẹ́ yẹn fuel ni.
Afẹ́fẹ́. Ó máa ràn iná lọ́wọ́. Ibo la wàá fi sí?
Fuel wàá fi extinguisher yẹn.
Ibo la máa fín sí?
Ibo la fi sí?
Wàá tó bá wàá fi combat ẹ̀ báyìí ni, tó bá ti yọ báyìí, wàá dáàbò Lábẹ́ ni.
Láì ṣí bonnet.
Láì ṣí bonnet.
Láì bonnet yẹn.
Níbi abẹ́ bonnet, níbi ẹnu bonnet yẹn.
Ẹ wà á ti, because tí o bá ti ṣí bonnet gba ẹlòmíì á ní Ó lóun fẹ́ lọ yọ battery lórí
Á yá lọ.
Tó kàn kọ́ yẹn.
Dọ́kun kankan báyẹn, iná kò dúró dé anybody.
Ọ̀dà, kó tó di kẹ́ máa lọ, àwọn wọ́n ń ṣe kìlọ̀kìlọ̀ káwọn máa lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bí a ti ń dáná
Tàbí bí a ti ń ra ilé epo ẹ̀.
Ẹ tètè fún àwọn mọ̀ràn pàápàá.
Olóde ẹ ṣe èyàn wàhálà yẹn wá pọ̀ jù. Ẹlòmíì a máa ro bẹ̀.
Yóò tún máa sọ̀rọ̀.
A máa fóònù agbẹ́dá báyìí, àmọ́ kí ni ewu wà ń bẹ̀ o.
Ewu ń bẹ bẹ́ẹ̀.
Tó bá wà ní kitchen, tó bá ń dáná, má tẹ̀ lo fóònù rárá.
Tàbí tó mìíràn epo nílé epo.
Àti ilé epo náà.
Fa Generator.
Wọ́n dẹ̀ máa wọ́n ń kọ́ wa, wọ́n dẹ̀ ń pariwo ìbọ̀tẹ́ àwọn èèyàn wọn ò gbọ́ràn pọ̀.
Ọ̀dà, Ọlọ́run ó ṣàánú wa. Ọ̀jọ̀gbọ́n Charles Afọlábí, inú wa dùn tá a pè yín tí ẹ jẹ́ wa lónìí lórí ètò.
Pẹ̀lú. Ẹ ṣeun.
A ó máa rí yín bá a tún pè yín gbà míì kẹ́tù wá bá wa sọ̀rọ̀.
Ẹ ṣeun olóòtú.
Lójúde Dominion náà ni àwa tẹ̀ ń wò wá ketekete. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún, bá a bá padà, abala amúlùdùn làákànlù. Ẹ kú kalẹ̀, ẹ ṣeun tẹ̀ ń wò wá tẹ̀ sí gbọ́ wa.